Nàìjíríà ń ṣayẹyẹ ọjọ́ ìbí at 63 years, síbẹ̀ ara kò tó nílé, bẹ́ẹ̀ ni ara kò tó àlejò. Ìlú tó lómìnira tó tún wá domi ìnira mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ nítorí àìfìfẹ́ ṣèlú bó ti tó àti bó ti yẹ. Nítorí ìfẹ́ ara ẹni nìkan, àwọn ọ̀dọ́ ò lókun mọ́ rárá rárá o, kò sóúnjẹ àjẹkánú fún àwọn àgbà. Arúgbó wọn wá ń gbọ̀n rìrìrì ní kọ̀rọ̀ yàrá nígbà tí ọmọ tó yẹ kó tọ́jú wọn ti sá lọ. Nítorí àìríṣẹ́ṣe, nítorí àìríkanṣe kan, iṣẹ́ ajé wá sọ wọ́n nù sí òkò erinmi. Oníṣẹ́ iná mọ̀nàmọ́ná wọn ti wá sọ wọ́n doní ìrìn mọ̀nàmọ́ná, ìpèsè omi ò sí fárá ìlú mọ́ o, oníkálukú wọn wá ń sáré kíjokíjo. Àwọn ọmọdé wá ń jòwérè bí oníwèrè tútù, àwọn ọ̀dọ́ ò nígbàgbọ́ nínú àwọn aṣáájú mọ́, iṣẹ́ àyínìke ni wọ́n wá ń ṣe kiri. Ọ̀wọ́n gógó ọjà tí wàá mú ọ̀pọ̀ ilé ìtajà jòrò sí i, ó tún wá mú kí ọ̀pọ̀ ọlọ́jà kan máa kógbá wọlé o. Ìnira orílẹ̀-èdè yìí ti mú kí àwọn ọ̀daràn pọ̀ sí lójoojúmọ́. Onílé kò lè sùn oorun àsùnwọra, bẹ́ẹ̀ ni ẹni tó ń lọ sóko kò lè lọ pẹ̀lú ìbàlẹ̀ ọkàn. Ààbò àwọn ọmọ ilé ẹ̀kọ́ ò dájú mọ́ o lọ́wọ́ àwọn agbésùmọ̀bí, ajínigbé àti àwọn ajínipa. Àti wá róúnjẹ rà lọ́jà, ìyẹn dogun, kò sówó lọ́wọ́, bẹ́ẹ̀ ni ọjà wọ́n. Ẹ gbọ́ ná, kí ni ká ti ṣèyí sí o, ìyẹn ọmọ Nàìjíríà? Wọ́n ní forítì forítì ló mú kórí àgbà pa. Bí a bá fogún ọdún pilẹ̀ wèrè, ẹ gbọ́ ná, ọjọ́ wo gan-an ló fẹ́ fi bugi jẹ? Nàìjíríà 63 years independent, síbẹ̀ omi ìnira kò tán láàmú. Ìlú tó lọ́kọ́ lọ́wọ́ tó wá ń fọwọ́ kógbẹ́, ó ṣe jẹ́ wípé ọmọ ẹlẹ́ran wa wá ń jẹ eegun, ọmọ aláṣọ wa wá ń wọ àkísà. President Bola Tinubu àti gbogbo ìgbìmọ̀ aṣòfin àti gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ pátápátá, ọ̀rọ̀ wa ti nílò àbójútó báyìí o. Ẹ kọjá lọ sí ìlú, kẹ́ wo bí ara ti ṣe ń ní ìlú, kẹ́ wo bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń jẹ́ ìrora. Ẹ tètè bá wa wá àbójútó ohun ìgbáyédẹrùn, ohun ìtura fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká dìde fúyà, ká fìfẹ́ tún ilẹ̀ wa ṣe, ká pa okun àti ìgbàgbọ́ wa pọ̀ kíṣẹ́ àwọn akọni wa kó má bàa já sásán. Ká sì tọkàntara fún ilẹ̀ yìí kí ilẹ̀ tó lómìnira kó tún lè sọjí padà. Kómìnira tá a ti pò mérè kó lè tún di ọ̀tun, kí ilẹ̀ yìí kó tún gbòmìnira rẹ̀ padà lọ́tun. Tọ́ tí wọ́n bá bi í léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn, èmi Òkìjí Olúbùnmi Akéwà Pọ́nlé ló ń sọ fún yín wípé Nàìjíríà bọ́, Nàìjíríà gbòmìnira, happy independence.